Ẹ̀wọ̀n ọdún 96 níjọba ilẹ̀ Ghana sọ àwọn ọmọ Nàìjíríà mẹ́ta yìí sí. Àfàìmọ̀ kí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana tí wọ́n ń kọrin tí wọ́n sì ń ṣèwọ́de pé dandan ńlá àwọn ọmọ Nàìjíríà tó ń gbé nílùú àwọn gbọ́dọ̀ fìlú sílẹ̀ fáwọn kò ní í jèrè ọ̀rọ̀ lára àwọn ọmọ orílẹ̀-èdè wa báyìí, pẹ̀lú bí ọwọ́ ṣe tẹ mẹ́ta nínú wọn tí wọ́n sì ti ń palẹ̀mọ́ láti faṣọ péńpé roko ọba nílẹ̀ àjòjì. Ilé-ẹjọ́ kan lórílẹ̀-èdè Ghana ló rán àwọn ọmọ ilé wa mẹ́ta ọ̀hún tí ọjọ́ orí wọn yóò ti lé dáadáa ní 50 ọdún sókè díẹ̀, ìyẹn Francis Friday, Linus Agwazie àti Russell Ekenzi, ní ẹ̀wọ̀n ọdún 96 fún gbogbo wọn lápapọ̀ nítorí ẹ̀sùn mọ́tò jíjí lágbègbè ìlú Kumasi tí wọ́n fi kàn wọ́n. Nínú àtẹ̀jáde tí olórí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ òde níléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Ashanti, Godwin Ahonyo, fi síta ló ti sọ̀rọ̀ yìí di mímọ̀. Ó ní lógúnjọ́ oṣù kẹfà ọdún yìí ní ọwọ́ pálábá àwọn ọmọ Nàìjíríà mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ségi nígbà tí wọ́n fi páńpẹ́ òfin gbé wọn nítorí bí wọ́n ṣe fura sí wọn wípé wọ́n máa ń fojú sun àwọn ọkọ̀ tí wọ́n páàkì kalẹ̀ tí wọn yóò sì jí gbé lọ. Lọ́jọ́ 22 oṣù kejì ọdún yìí ni agbẹnusọ ọlọ́pàá yìí sọ wípé wọ́n kọ́kọ́ kó wọn lọ síwájú adájọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé Ekenzi nìkan ló bẹ̀bẹ̀ níwájú adájọ́ wípé lóòótọ́ lòun jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun. Ó ní lọ́jọ́ 22 oṣù keje ọdún 2025 yìí ni wọ́n kó àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta, Francis Friday, Linus Agwazie àti Russell Ekenzi, lọ síwájú ilé-ẹjọ́. Lásìkò ìgbẹ́jọ́ ní Russell Ekenzi sọ ní tirẹ̀ wípé òun jẹ̀bi. Lójú ẹsẹ̀ níbẹ̀ náà ni adájọ́ ti dá a lẹ́bi tí wọ́n sì sọ ọ́ sí ẹ̀wọ̀n ọdún 10 pẹ̀lú iṣẹ́ àṣekára fún un. Àwọn afurasí méjì yòókù ní tiwọn, ìyẹn Francis Friday àti Linus Agwazie, takú wípé àwọn kò jẹ̀bi. Ṣùgbọ́n ẹjọ́ àwọn Francis àti Linus kò tán síbẹ̀ o. Nígbà tó di ọjọ́ kejì tí í ṣe ọjọ́ 23 oṣù keje ọdún yìí, wọ́n gbé ìwé ẹjọ́ àwọn ọkùnrin méjèèjì yìí jáde nílé-ẹjọ́ Circuit 3 níbi tí wọ́n ti rí wípé àwọn méjèèjì jẹ̀bi tí wọ́n sì sọ wọ́n sẹ́wọ̀n ọdún mẹ́jọ mẹ́jọ. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n tún padà gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ sílé-ẹjọ́ mìíràn lórí àwọn ẹ̀sùn míín ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n tún ti bu ẹ̀wọ̀n 20 ọdún sí i fẹ́nìkọ̀ọ̀kan wọn. Lọ́jọ́ ọ̀hún kan náà, kóòtù Circuit 1 tún gbọ́ ẹ̀sùn míín ta ko àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta, èyí tó mú kí wọ́n tún bu ẹ̀wọ̀n 20 ọdún pẹ̀lú iṣẹ́ àṣekára mìíràn fún wọn láti ṣẹ̀wọ̀n náà papọ̀ pẹ̀lú èyí tí wọ́n jù wọ́n sí tẹ́lẹ̀. Nígbà tó tún di ọjọ́ 24 oṣù keje ọdún 2025 yìí, wọ́n tún padà dá Russell Ekenzi lẹ́bi mìíràn nílé-ẹjọ́ Circuit 2 níbi tí wọ́n ti fi ọdún 10 kún iye ẹ̀wọ̀n tí wọ́n ti fún un tẹ́lẹ̀ lórí ẹ̀sùn méjì. Àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ń fẹ̀wọ̀n jura lọ́wọ́ lọ́gbà ẹ̀wọ̀n Kumasi lórílẹ̀‐èdè Ghana. Ká rántí pé látinú oṣù keje ọdún yìí làwọn ọmọ Ghana ti ń pariwo wípé àwọn kò fẹ́ rí àwọn ọmọ Nàìjíríà lórílẹ̀‐èdè àwọn mọ́. Wọ́n ní àfi kí wọ́n fìlú àwọn sílẹ̀ ní tipátipá ni, nítorí gbogbo ìwà ọ̀daràn bíi ìdígunjalè, ìjínigbé, ìpànìyàn, ìfènìyàn ṣètùtù àtàwọn ìwà ọ̀daràn míín tó ń wáyé nílùú àwọn báyìí, ọwọ́ àwọn ọmọ Nàìjíríà làwọn ń bá níbẹ̀.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.